Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tó jáde lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ 29 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Olódùmarè tó dá wa ní ọmọ Yorùbá, Ọlọ́run tó ṣẹ̀dá wa sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá, Ọlọ́run tó dá ẹ̀jẹ̀ wa ní ẹ̀jẹ̀ ọmọ Yorùbá, ọba tó dá akọ tó dá abo sí ilẹ̀ Yorùbá, Ọlọ́run tó ní ká máa jẹ́ ọmọ Yorùbá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá gangan gan, Ọlọ́run tó dá ilẹ̀ Yorùbá o, abẹ́ ẹ̀yin Ọlọ́run pẹ̀lú gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa gbé e gbà tí ìjọba, àwọn aṣojú ìjọba adelé tí wọ́n á fi wọ sẹkẹ́ríàtì, nítorí pé àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá gangan ní ìjọba, ṣùgbọ́n àwọn aṣojú wa tí ó yẹ kó wọ sẹkẹ́ríàtì, gbogbo agbára tẹ̀yìn Ọlọ́run máa lò láti fi gbé àwọn aṣojú ìjọba wa wọ sẹkẹ́ríàtì, Ọlọ́run Olódùmarè bàbá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe ní kọ́kán, ọba àwọn ọba bá wa ṣe ní kọ́kán, Olódùmarè tó dá ilẹ̀ Yorùbá bá wa ṣe ní kọ́kán, ọwọ́ agbára tẹ́ fi Ọlọ́run bá wa fi gbé aṣojú ìjọba ilẹ̀ Yorùbá, bá wa fi gbé wọn wọ sẹkẹ́ríàtì láti lè lọ mú láti lọ ṣe ètò ìmúṣẹ template tí ẹ ti ọwọ́ màmá wa Modúpẹ́ Onítìrí gbé kalẹ̀. Template yìí gangan ni àwọn aṣojú ìjọba wa fẹ́ lọ gbé kalẹ̀ ní sẹkẹ́ríàtì láti lọ gbé wá sí, láti lọ fi ìdí ẹ̀ múlẹ̀. Gbogbo ohunkóhun tó bá máa ná ẹ̀yàn Ọlọ́run láti lè jẹ́ kí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá láti lè fi gbé template yìí kalẹ̀ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún àwa ọmọ Yorùbá, Ọlọ́run, gbogbo ohun tó bá máa ná yín, Ọlọ́run de kẹ́ ẹ ṣe. Àwa gbàdúrà wípé gbogbo ohunkóhun tó wà nínú template yìí, Olúwa, òun gangan la fẹ́ kó fìdí múlẹ̀. Ohunkóhun ò gbọ́dọ̀ yẹ template tí màmá Modúpẹ́ Onítìrí tí ẹ fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa. Agbára kágbára kankan ò gbọ́dọ̀ yẹ Ọlọ́run. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dábàá ẹ̀ tàbí tó rò lérò tàbí tó gbìyànjú ẹ̀ láti fẹ́ yí padà láti wákàtí tí àwọn aṣojú ìjọba ilẹ̀ Yorùbá bá ti gbé e kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa yí padà, Olúwa jẹ́ kó fi ẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwa gbàdúrà adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run wípé template yìí ni àwọn ọmọ Yorùbá máa máa lò. Template yìí la máa máa nǹkan tó wà nù template yìí la máa máa ṣe. A ò padà tí láéláé títí táyé máa fi parẹ́. Adámájẹ̀mú pẹ̀lú ẹ̀yin Ọlọ́run pé ohunkóhun, agbára kágbára, ipákípá, ènìyàn kí ènìyàn kò ní yí ohun tó wà ní template yìí padà. Ohun tí ẹ̀yin Ọlọ́run fi rán màmá Modúpẹ́ Onítìrí sí wa tó wà ní template la máa lò títí láéláé. Ó dàṣẹ, àṣẹ ní tèdùmàrè.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, À ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
Àrírèmáṣe Nàìjíríà àti ìkọjáàyè. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìtọ́jú fún alárìnkiri alárùn ọpọlọ.
Ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà.
Burkina Faso kọ̀ láti padà sí ECOWAS. Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ajá tí yóò sọnù kì í gbọ́ fèrè ọdẹ ní ọ̀rọ̀ ìjọba ajẹgàba Nàìjíríà tí Sanwó-Olú ń ṣojú fún ní ìpínlẹ̀ Èkó, Democratic Republic of the Yorùbá (DRY). Ìròyìn tí a tún gbọ́ báyìí ni pé wọ́n ti bu ọwọ́ lu àkànṣe iṣẹ́ olóṣù 6 kan oní bílíọ̀nù 42 náírà tí wọ́n gbé fún àwọn agbaṣẹ́ṣe kan tí wọ́n gbé wá láti orílẹ̀-èdè China tí wọ́n jọ ń pàdí àpò pọ̀ ja ará ìlú lólè láti tún afárá Òkè-Odò Kẹta (Third Mainland Bridge) tó bàjẹ́ ṣe àti ojú ọ̀nà Adéníjì sí Fálọmọ ní ìpínlẹ̀ Èkó tí ó jẹ́ ilẹ̀ Democratic Republic of the Yorùbá tí kì í ṣe ara apaná ògo Nàìjíríà mọ́. Sanwó-Olú, kò sí àkókò fún ọ mọ́, àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí ti bọ́ sórí fún ọ. Bẹ́ẹ̀ sì ni ò ń tàpá sí òfin àgbáyé. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ti kúrò lára ìlú agbésùnmọ̀mí Nàìjíríà láti ogúnjọ́ oṣù Bélú 2022. Bẹ́ẹ̀ ni a ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, gbogbo ilẹ̀ Yorùbá ti wà lábẹ́ àkóso ìjọba DRY, a kì í ṣe ara ìlú aríremọ́ṣẹ́ Nàìjíríà mọ́. Ó ń jẹ gàba lórí ilẹ̀ Yorùbá lẹ́yìn tí a ti ní ìjọba tiwa. Mọ̀ dájú pé ohunkóhun tí o bá ṣe láti ọjọ́ 12 oṣù Igbe 2024 lórí ilẹ̀ DRY, ó máa ro ẹjọ́ rẹ̀ níwájú àwọn tó ju àwọn baba ńlá ìsàlẹ̀ rẹ lọ. Ìran Yorùbá ti bọ́ lọ́wọ́ amúnisìn, àwa ọmọ aládé ti di òmìnira. Ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), gẹ́gẹ́ bí ìyá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ṣe sọ, ìwòsàn ọ̀fẹ́ wà fún ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), lóòrèkóòrè. Àrùn ọpọlọ èyí tí ó mú ènìyàn ṣe àrìnkiri ojú pópó ní DRY kò ní fi ààyè gbà. Àkọ́kọ́, ọmọ aládé kò ní máa rìn gbòòrò kiri láì ní ìtọ́jú. Èkejì, orílẹ̀-èdè wa ní ètò tí ó yanrantí láti rí i pé àjòjì tó bá wá sí ilẹ̀ DRY kò ní jẹ́ alárìnkiri tàbí ẹni tó máa di bùkátà sọ́rùn DRY. Nínú ohun gbogbo, ẹ jẹ́ kí a rántí pé Indigenous Yoruba People (IYP) ní ẹ̀yìn lójú orílẹ̀-èdè wa. Bí a ṣe máa mọ IYP, ìyẹn wà ní ọgbọ́n, ìmọ̀ àti òye tí Olódùmarè yọ̀ǹda fún DRY, pàápàá ní títẹ̀lé àlàkalẹ̀ tí ó gbé fún wa nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá.
Fọ́nrán kan ni a rí lórí ẹ̀rọ ayélujára Níbi tí àwọn olùgbé Akínọlá Aboru ti ń fi ẹ̀hónú hàn pé ètò iná mọ̀nàmọ́ná tí Ìkẹjà Electric ń lò pẹ̀lú àwọn kò bá àwọn lára mu. Àwọn ará agbègbè náà ṣàlàyé pé ìpele Band A tí wọ́n gbé àwọn sí kò sáǹfààní kankan, ó kàn dàbí ẹni pé àwọn kàn ń san owó iná tí àwọn ò lò ni. Ìjẹgàba Nàìjíríà lórí ilẹ̀ wa ló sì ń fa irú ìrírí báyìí fún ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP). Tó bá jẹ́ pé àríremáṣe Nàìjíríà ti kúrò lórí ilẹ̀ wa láti ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ni, ètò tó wà nílẹ̀ fún iná mọ̀nàmọ́ná à bá ti bẹ̀rẹ̀ sí í lò ó. A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ màmá wa MOA fún ìtúsílẹ̀ àwa ìran Yorùbá kúrò lóko ẹrú. Àwa ọmọ ọkọ ìran aládé mọ̀ ọ́n ní oore o. Nítorí náà, ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní gómìnà tí kì í ṣe gómìnà DRY ṣùgbọ́n tí ẹ̀ ń fi agídí dúró sí ilé-iṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá DRY, à ń sọ fún yín pé kí ẹ kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá DRY kíákíá.
Àwọn ìlú olómìnira Burkina Faso, Niger àti Mali kọ̀ láti padà sí inú àjọ ECOWAS tó ń ṣojú fún àwọn òyìnbó amúnisìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ sì ń rawọ́ sí wọn láti padà sínú oko ẹrú, ṣùgbọ́n àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí sọ wípé ibi tí àwọn bá ti ṣe ó dàárọ̀, àwọn kì í tún kí wọn káalẹ́ níbẹ̀. Ṣebí ní oṣù Ṣẹrẹ 2024 tí a wà nínú rẹ̀ yìí ni àwọn ìlú mẹ́ta yìí yọ ara wọn kúrò nínú àjọ ECOWAS nígbà tí ìṣesí àjọ náà tako ìṣerere ìlú wọn. Òmìnira wo ni àwọn orílẹ̀-èdè tí ó wà nínú ECOWAS yìí wá ní nígbà tí wọ́n jẹ́ irinṣẹ́ ìhàlẹ̀ fún àwọn apanimáyọ̀dà òyìnbó amúnisìn, èyí tí ìlú agbésùnmọ̀mí Nàìjíríà jẹ́ ọ̀kan lára wọn, tí wọ́n sì ń jẹ gàba lórí ilẹ̀ Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Ṣùgbọ́n Olódùmarè ti ṣẹ́gun fún wa. Ìjọba ajẹgàba Nàìjíríà, kúrò lórí ilẹ̀ wa. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kì í ṣe ilẹ̀ rẹ. DRY ti di orílẹ̀-èdè aṣèjọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024, lẹ́yìn tí a ti kọ́kọ́ kéde òmìnira wa ní ogúnjọ́ oṣù Bélú 2022. Àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), kò ní fààyè gba ìlúkílùú láti jẹ gàba lórí ilẹ̀ wa. Ìjọba wa ti wà lórí àlééfà lábẹ́ àkóso olórí ìjọba adelé, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Àríremáṣe Nàìjíríà, kúrò lórí ilẹ̀ wa. Ìjẹgàba rẹ ni ó ń ṣe okùnfà ìdààmú àti àwọn ìpèníjà tó ń dojúkọ ọmọ Yorùbá lórí ilẹ̀ wa. Ṣèyí Mákindé, Sanwó-Olú, Adeleke, Dàpọ̀ Abíọ́dún, Abdulrahman Abdulrasaq, Òdòdó, Oyèbánjí, Ayédàtiwá, ẹ ti fi ara yín hàn gẹ́gẹ́ bí ọ̀tá ìran Yorùbá nígbà tí ẹ ti yọ̀ǹda láti jẹ́ irinṣẹ́ fún agbésùnmọ̀mí Nàìjíríà tó ń jẹ gàba lórí ilẹ̀ wa, ẹ sì máa fojú ba ilé-ẹjọ́ àgbáyé. Ẹ kúrò nínú àwọn oríkò iléeṣẹ́ ìjọba wa gbogbo ní ilẹ̀ Olómìnira Yorùbá DRY.
Àkíyèsí gbogbo IYP, a nílò àwọn ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ti mọ̀ pé màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ṣiṣẹ́ takuntakun láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyégbádùn ó lè dé bá gbogbo wa lápapọ̀. Nítorí náà, ẹ jẹ́ kí àwa náà dìde láti kún wọn lọ́wọ́ kí a sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Bóyá kíkọ èdè Yorùbá ni ìwọ mọ̀, àbí ìwọ tún lè kà á dáadáa, àbí o tilẹ̀ nímọ̀ nípa ṣíṣe àtúnṣe sí èyí tí wọ́n ti kọ sílẹ̀ tí a mọ̀ sí editing. Ẹ jọ̀wọ́, a nílò yín. Àbí ìwọ tó mọ̀ nípa graphic design àti ìwọ tó mọ̀ nípa video editing, Gbogbo yín pátápátá ni a nílò látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí kì í ṣe iṣẹ́ olówódé o, iṣẹ́ àfi ara ẹni jìn ni. Tí o dẹ̀ mọ̀ pé o máa ní àyè láti ṣe àwọn iṣẹ́ náà. Ẹ jọ̀wọ́ ẹ kàn sí àwọn nọ́mbà yìí: +447 503 283 050 àbí +234 904 480 4233 àbí +27 74 063 8095. Lẹ́ẹ̀kan sí, +447 503 283 050 àbí +234 904 480 4233 àbí +27 74 063 8095. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Ọmọ Yorùbá mọ̀ ọ́n lóore o. Èyí ni láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, tí wọ́n lọ sí iléeṣẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé láti ṣe àjọyọ̀ fún orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé àti ìkarùndínlọ́gọ́ta ní ilẹ̀ Áfíríkà. Ẹ ṣeun ṣeun ṣeun. Èdùmàrè á fi ire san fún yín tọmọtọmọ. Ẹ máa rí ire ní gbogbo ọjọ́ ayé yín o. Ọmọ Yorùbá mọ̀ ọ́n lóore o. Tí ẹ lọ ṣe àjọyọ̀ yìí, gbogbo ẹni tí ó lọ ṣe àjọyọ̀ yìí, tí ẹ ṣe àjọyọ̀ náà gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, tí ẹ dúró tán fún ìran yín, ìran wa, tí ẹ ò fi ìran yín ṣeré, tí ẹ dìde lọ́tùn lósì láti lọ ṣe àjọyọ̀ yìí ní oríkò iléeṣẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé. Àwa ọmọ Yorùbá dúpẹ́ dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín, a mọ̀ ọ́ lóore o. Àṣé a sì ní àwọn àgbààgbà tó dáradára ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ la sì ní àwọn ọ̀dọ́ náà tí wọ́n dúró tán fún orílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè wa. Ẹ ṣeun, a dúpẹ́. Ńṣe ni inú wa ń dùn lọ́tùn lósì bí a ṣe ń wò yín, tí ọkàn wa balẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ dìde, a dúpẹ́. Inú wa dùn bí a ṣe ń rí yín, tí ẹ jẹ́ àwòkọ́ṣe rere fún wa. Bí a ṣe ń rí yín báyìí, inú wa ń dùn. Ẹ ṣé o. Ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, àwọn ọ̀dọ́ náà tí wọ́n lọ ṣe àjọyọ̀ yìí ní iléeṣẹ́ àjọ àgbáyé, inú wa ń dùn bí a ṣe ń rí yín o. Lọ́tùn lósì, gbogbo àgbáyé pátápátá ni wọ́n ń bá wa ṣe àjọyọ̀. Àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá nìyẹn o, tí ìran wọn jọ wọ́n lójú. Ṣé a rí bí wọ́n ṣe ń jó? Bí ẹ ṣe ń ṣe é nínú tàwa náà ń dùn. A dúpẹ́ tí ẹ dìde, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo ọ̀dọ́ tí wọ́n dìde, tí wọ́n lọ iléeṣẹ́ àjọ àgbáyé láti lọ ṣe àjọyọ̀ yìí. A dúpẹ́, a dúpẹ́. Ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá, lọ́la òde yìí ní 30 ọjọ́ oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024 ni a ó mú ìròyìn pàtàkì, special report, wá fún yín lórí àwọn ọmọ ọkọ Yorùbá wọ̀nyí tí wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà ní yíyẹ orílẹ̀-èdè wa sí níbi iléeṣẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé ní àkókò náà. A kú ìtẹ́tíléko.
Kéré o, bóyá o, ìròyìn láti amóhùnmáwòrán orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kéré o.
Kí a tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àríremáṣe Nàìjíríà àti ìkọjáàyè. Lónìí, ohun tí a gbé yẹ̀wò lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìtọ́jú fún alárìnkiri alárùn ọpọlọ.
Ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà.
Burkina Faso kọ̀ láti padà sí ECOWAS. A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.